Kò sílùú kan ní gbogbo ilẹ̀ káàròjì, ní gbogbo àgbáńlá ayé, kò sílùú kan ṣoṣo tó lè sọ̀tàn Ifẹ̀. Ifẹ̀ ló lè sọ̀tàn gbogbo ìlú.
Ọ̀tọ̀ ní ìtàn Ọọ̀ni, ọ̀tọ̀ ní ìtàn àpèrè tí Ọọ̀ni jókòó lé lórí. Àpèrè yẹn là ń jà sí pé wọn ò gbọdọ̀ rí fẹ́, torí àpèrè baba ńlá baba ńlá wa ni. Wọ́n ti jẹ ọba 97 nífẹ̀ẹ́ k'Odùduwà tó jọba.
Kò sẹ́ni tẹnu ẹ̀ gbà ní gbogbo ilẹ̀ káàròjì bọ́n ti dáfẹ̀, kò sí olú ẹ̀.
Ẹni bá pa irú ìtàn bẹ́ẹ̀, kóró agbálẹ́nu rẹ̀.
Ẹ mọ̀ nǹkan tó kó bá wa nílẹ̀ káàrọ̀ òjìrè, àyálò èdè ti pọ̀ jù, àti wípé àwọn òǹsọ̀tàn wa, ìwé táwọn òyìnbó kọ máa fi ń fìdí ìtàn wa múlẹ̀.
Ọ̀rọ̀ ẹnu bá ó yàtọ̀ sí ọ̀rọ̀ à ń kàwé Michael Johnson kan tá ń kàkiri, à ń kàwé ìwé òyìnbó kan. Ọ̀rọ̀ ẹnu Ifá, kò sí ìlú tí Ifá ò fẹnu bà.
Ifẹ̀ bí báyìí, a máa ń ṣèwádìí ìtàn gan, a lè máa ń lọ sínú ẹsẹ̀ Ifá.
Ṣé rí àwọn ìran Ògbò wọn yìí, ọ̀rọ̀ Ìgbò Ìgbò kọ́ ni wọ́n, ọmọ kóòtù òjíire bí ni wọ́n. Bàbá ńlá bàbá wọn ni Ọ̀rànfẹ̀ onílé iná.
Lẹ́yìn ilé pupa tẹ̀ ń wò yìí, in between this ilé pupa àti ilé white tẹ̀ ń wò yẹn, lẹ́yìn yẹn ilé kan wà ń bẹ̀, ibi tó Odùduwà gbé láyé ẹ̀ nìyẹn. Wọ́n máa ń pè é ní ilé Ìgbò.
Ilé Ìgbò.
Ilé Ìgbò. Ilé Ìgbò ló ń jẹ́ Ìgbò chamber.
Àwọn tó ń pè ní Ùgbò, àwọn ọmọ ọ̀sán gangan ọba Mákindé, kì í ṣe Ìgbò náà pè wọ́n. Wọn ní Ìgbò, Ùgbò ni. Ó dẹ̀ ní ìtàn tó bí ọ̀rọ̀ tiwọn láyé ọ̀tọ̀.
Ẹni tó bá jókòó sí ilé àká yẹn, a máa wo ilé Ìgbò lọ́ọ̀kan. Tó bá jẹ́ pé lóòótọ́ ni ilé Ìgbò wà ń bẹ̀ yẹn, àwọn tó gbà kó jáde láti bẹ̀, ó ní àwọn tó ń bọ omi ẹ̀sìn mìíràn, omi ẹ̀sìn mìíràn, omi ẹ̀sìn mìíràn wà ń fẹ̀. Nílẹ̀ Ìgbò, kí náà ń pomi mìíràn? Wọ́n dẹ̀ ní pé ilé Ìgbò mi báyìí o, ibẹ̀ làwọn tó ń sin, tó ń bọ omi ẹ̀sìn ti jáde.
Ti jáde wá.
Nílẹ̀ Ìgbò lẹ́nìí, odò kan wà ń bẹ̀, odò ńlá ni wọ́n pè ní.
Ìgbò tún yàtọ̀ sílẹ̀ Ìgbò àbí?
Ó kọ̀ dàbí kéèyàn pé Yorùbá, Yorùbá bó wá ṣe wọ́n náà wọ́n bọ̀. Kókó ni pé kí ló ń jẹ́ Ìgbò lọ́dọ̀ tí wọ́n ń bí ṣáà tí ẹ̀ fìgbà kan jọ ní àṣepọ̀ rí?
Torí àwọn kan wà ní Oǹdó.
Tá a bá tọpinpin, à mọ̀ bóyá aláṣepọ̀ yìí tàbí aláṣepọ̀ yìí.
Ó táwọn Ìgbò bá dé, tó bá ní ìran àwọn náà ṣẹ̀ kúrò nílé Ifẹ̀, a lè gbà bẹ́ẹ̀. Àmọ́ tó bá jẹ́ pé wọ́n ń sọ pé àwọn làwọn tẹfẹ̀ dó, la lè ní ká mẹ́rìí ẹ̀ wá.
Ẹ lọ tọpinpin. Ókè nípa tìbò tẹ́ ń sọ, bóyá ẹ sọ fún ẹ̀sìn pé ilé kan wà nínú ọgbà yìí títí di èní tó ń jẹ́ ilé Ìgbò. Ó yẹ káwọn èèyàn ṣèwádìí kí ló dé tó fi ń pè ní ilé Ìgbò.
Kò sí ibi tí mo rí tí Ifá ti fìdí ẹ̀ múlẹ̀ pé ìran Ìgbò ló tẹfẹ̀ dó.
Àwọn Yẹ́mẹ̀ wọ́n tàn mọ́fẹ̀, wọ́n ì máa sọ lọ́jọ́ iwájú pé àwọn Gòbírí wọ́n tàn mọ́fẹ̀. Ẹnikẹ́ni tó bá sọ ní táwọn èèyàn ní láti ṣe ni pé kán tọpinpin yẹn.
Ọba Mákindé lọ̀rànfẹ̀ bí tán lọ tẹ Ùgbòdó. Ùgbò ìlú ni lóńdó, Ìlàjẹsẹ̀ odò. Àwọn náà lọ ń kógun jalè Ifẹ̀ ńgbà kan tó bí ọ̀rọ̀ ìtàn Mọ́remí Àjàsorò.
Wọ́n ní dídá la dáfẹ̀, bíbù la bùkẹ̀gbá, bíbù la bùkọ̀yọ́, bíbù la bùkọ̀jẹ̀ṣà, bíbù la bùkẹ̀kìtì. Dídá la dáfẹ̀. Ta ló dáfẹ̀? Olódùmarè ló dáfẹ̀.
Ifẹ̀ tí a wà yìí gangan kọ́ ni Ifẹ̀ òòdáyé, ibẹ̀ kọ́ ni Ifẹ̀ òòyè, ibẹ̀ kọ́ ni Ifẹ̀ àtẹ̀lúbẹ́bẹ́.
Ifẹ̀ ò dáyé, Ifẹ̀ àwọn tó kọ́kọ́ dáyé. Ìkúnmídé ó pa ayé alákọ̀ọ́kọ́ rẹ̀. Ìgbà tó ń dá kejì lẹ̀, àwọn èèyàn tó yè yẹn, àwọn ló wá bẹ̀rẹ̀ Ifẹ̀ òòyè lágbo.
Àwọn tí wọ́n yè nínú làásìgbò.
Lásìgbò wọ́n nífẹ̀ẹ́ òòyè lágbo.
Yorùbá Gidi TV.
Lẹ́yìn ilé pupa tẹ̀ ń wò yìí, in between this ilé pupa àti ilé white tẹ̀ ń wò yẹn, lẹ́yìn yẹn ilé kan wà ń bẹ̀, ibi tó Odùduwà gbé láyé ẹ̀ nìyẹn. Wọ́n máa ń pè é ní ilé Ìgbò.
Ilé Ìgbò.
Ilé Ìgbò. Ilé Ìgbò ló ń jẹ́ Ìgbò chamber, chamber of Ìgbò ìyẹn. Ibẹ̀ náà wọ́n ń pè ní Ìyẹ̀wù Odùduwà. Wọ́n náà mú yàn wọ ààfin Ọọ̀ni, wọ́n mú wọ Ìyẹ̀wù Odùduwà.
Ìyẹ̀wù Odùduwà.
Ibẹ̀ ni Ìyẹ̀wù Odùduwà. Ó rí míì wá síbẹ̀. Ṣẹ́kẹ̀ ní ẹ máa gbọ́ o. Ṣé níwájú ta gé ẹnu gẹ̀rún bì, immediately after the gate, ilé kan wà ń bẹ̀, wọ́n pè ní ilé àká.
Ilé àká.
Ilé àká. Ṣé ilé àká yẹn, ṣé pé ó kọjú sí bíbá yìí ni?
Bẹ́ẹ̀ni.
Láyé ìgbà tá à ń sọ kò tíì sí perimeter fencing, kò sí ńbẹ̀, kò sí perimeter fencing, kò sí àwọn ilé ìgbàlódé tẹ̀ ń wò yìí. Àwọn ilé kọ̀ọ̀kan tẹ̀ ń wò yìí, àwọn ilé bíi just about 400 years ago. So ẹ̀hẹ́n.
Irú ilé pupa yìí Bí 400 ọdún sẹ́yìn ni wọ́n ṣẹ̀ṣẹ̀ kọ́.
Yes, so àtàwọn kọ̀ọ̀kan tó kò tí ju bí 200 years lọ.
Kò sí gbogbo yẹn ń bẹ̀ ńgbà yẹn. Ìyẹn túmọ̀ sí wípé ẹni tó bá jókòó sí ilé àká yẹn á máa wo ilé Ìgbò lọ́ọ̀kan, àbí?
Bẹ́ẹ̀ni.
Á máa wo ibi tó Odùduwà wà lọ́ọ̀kan. Bàbá kan wà ń bẹ̀, wọ́n pè ní bàbá àká. Olórúkọ agboolé yẹn, bàbá àká ní Ìrẹ̀mọ. Ìrẹ̀mọ ibẹ̀ yẹn jẹ́.
Ìrẹ̀mọ. Wọ́n níbẹ̀ yẹn làwọn ará Ìjẹ̀bú Rẹ́mọ ti lọ.
Ìrẹ́mọ ni àwọn Rẹ́mọ ti lọ. Particularly ilé àká, ṣé wọn pé Ìrẹ́mọ ìlú ni, agboolé wọn gan ní Ìrẹ́mọ ni agboolé àká. Bàbá yẹn tó bá ti jókòó síwájú ta, àwọn èèyàn tó ń kọjá lọ, wọ́n máa ní, "Ah, bàbá, kí lẹ̀ ń ṣe wájú ta yẹ ẹ̀ ṣe wọlé lóorùn pọ̀ wá ní à mò ń rí ìgbò ni gbàgbé láti bí sí mo wà, mò ń wo ìgbò lọ́ọ̀kan. Olúwa mi ìgbò mẹ́kùn, Oòduà ló ń jẹ́ bẹ́ẹ̀. Yes, Olúwa mi ìgbò mẹ́kùn, Oòduà ló ń jẹ́ bẹ́ẹ̀. Púpọ̀ ní wọ́n pè Olúwa mi ìgbò mẹ́kùn. Ah, ẹ fi mílẹ̀, mo jókòó sí mi, mò ń gbatẹ́gùn, mò ń wo Olúwa mi ìgbò mẹ́kùn lọ́ọ̀kan." So wọ́n wá sọ bàbá yẹn lórúkọ, wọ́n fún ní ìnagijẹ bàbá tó máa ń jókòó síbẹ̀ yẹn, tó máa ń rí ìgbò mẹ́kùn. Bàbá àká tó ń rí ìgbò mẹ́kùn ló ń jẹ́ Àkárìgbò.
Àkárìgbò.
Ó ti ẹ̀ ń sìn.
Mọ̀jẹ̀ ó bàjẹ́ o.
Bàbá àká tó máa ń jókòó síbẹ̀, tó máa ń rí ìgbò mẹ́kùn, tó bá dẹ̀ wù ú lóòótọ́, wáyé pé ilé ẹ̀ nìyẹn, ilé ìgbò ní, wáyé pé ó súnmọ́ra, ó máa wúlọ̀ kan náà ni. Kò dẹ̀ sí nǹkan tó ń di wíwọ̀ ẹ̀ tó ń di lójú.
lójú.
Ẹ jẹ́ bá ń sọ fún wọn kan bẹ́ẹ̀.
Ó ti yẹ yín sìn. So ìtàn, kò sí bá a ṣe máa sọ̀tàn ìgbà wáṣẹ̀ tá à ní máa rí àwọn àpẹẹrẹ kọ̀ọ̀kan. Àpẹẹrẹ kan nìyẹn.
Láti fi tì ń dì bí
Tá a bá sọ pé gbogbo Rẹ́mọ kúrò ní Ifẹ̀ lóòótọ́ ni, níbo nífẹ̀? Ìrẹ́mọ. Ok, níbo ní Ìrẹ́mọ? Ilé àká. Ok, ilé àká, irọ́ ni, irọ́ ni jọ, àhesọ lásán ni, wọ́n kàn gbé jáde bí rúmọ̀ ni. Ok, kẹ́ ẹ wá wá sífẹ̀, ẹ wá ṣe, ṣé ilé kan wà nífẹ̀ tó ń jẹ́ ilé àká? Ó wà.
Níbo ló wà?
Agbègbè wo ló wà ń fẹ̀? Ṣé Mọ̀rẹ́ ni? Ṣé Ìrẹ́mọ? Ṣé Lòdè ni? Ìrẹ́mọ ló wà. Ìyẹn mi pé òótọ́ wọn ti ń fìdí múlẹ̀ báyìí. Ok, ṣé ilé kan wà nífẹ̀ tó ń jẹ́ ilé Ìgbò?
Ilé Ìgbò.
Tó lóòótọ́ ló wà? Ó wà. Báwo ló ṣe jìnnà sí sílé àká? Ọ̀kan ẹ̀ báyìí ni, iwájú ẹ̀ báyìí.
Táwọn ilé ìbọn ń pè ní Tombstone.
Tombstone, God bless you. So ṣé lóòótọ́ ni? Òótọ́ ni. Ìyẹn máa ṣe àpèjúwe, ó máa fìdí ẹ̀ múlẹ̀ pé ìtàn bí Àkárìgbò ṣe wáyé, èèyàn lè fọpọlọ gbé àká tó ń rí ìgbò.
Ìgbò. Àwọn kan wá sọ pé Ọọ̀ni tilẹ̀ Ifẹ̀, kábíyèsí ọba wa Ọ̀jájá, tí wọ́n sọ pé àwọn Yíbò tó kódà gan ẹ̀kúlé wọn bì ni wọ́n ti lọ, pé Ifẹ̀ ni wọ́n ti lọ.
Nítorí ẹ̀ mo sọ wípé
Ṣé ṣáwa lè sọ pé àwọn Ùgbò ni Yíbò tó ń sọ?
Torí ẹ̀ mo sọ pé ìtàn ń ṣe nǹkan téèyàn kàn lè dé ń rò lórí. Ìtàn must be a product of a painstaking research, ìwádìí tó kúnná.
Tó kúnná.
Bàbá ṣe ń ṣèwádìí sí lójoojúmọ́ la máa rí àwọn Àwọn ìtàn kan tó sápamọ́.
tuntun míì.
Wọ́n sì máa sọ lọ́jọ́ iwájú pé àwọn Yẹ́mẹ̀ wọ́n tàn mọ́fẹ̀. Wọ́n sì máa sọ lọ́jọ́ iwájú pé àwọn Gòbírí wọ́n tàn mọ́fẹ̀. Ẹnikẹ́ni tó bá sọ ní táwọn èèyàn ní láti ṣe ni pé kán tọpinpin yẹn. Ẹ bá sọ pé kò ṣeé ṣe, kò ṣeé ṣe, jọ ẹ lọ tọpinpin. Ókè, nípa tìbò tẹ́ ń sọ, bóyá ẹ sọ fún ẹ̀sìn pé ilé kan wà nínú ọgbà yìí títí di èní tó ń jẹ́ ilé Ìgbò. Ó yẹ káwọn èèyàn ṣèwádìí pé kí ló dé tó fi ń pè ní ilé Ìgbò.
Kí ni ìtumọ̀ Ùgbò gan?
Kí ló dé táwọn èèyàn ṣèwádìí pé kí ló ń jẹ́ gbò, wáyé tó fi ń pè níbẹ̀ ní ilé Ìgbò. Tó bá mi sọ fún mi pé òkè, ǹjẹ́ mo tún máa kárí gbò?
Ó ti yé mi báyìí.
Ilé àká tó ń rí ìgbò. So kí wá ní kí náà ní pé nílé àká tó pè ní bàbá àká ń gbé ilé ẹ̀ nìyẹn, kí wọ́n náà ní pé ní ilé Ìgbò? Ó yẹ ká ṣèwádìí ẹ̀.
Kí ewu gan ni
Ó ti so tó bá jẹ́ pé lóòótọ́ ní ilé Ìgbò wà ń bẹ̀ yẹn, àwọn olóde ń gbé bẹ̀ ń gbà yẹn, àwọn ni wọ́n gbà, àwọn tó gbà kó jáde láti bẹ̀, ó ní àwọn tí wọ́n wá ń ṣe tó ń bọ omi ẹ̀sìn mìíràn, omi ẹ̀sìn mìíràn, omi ẹ̀sìn mìíràn wà ń fẹ̀. Now, nílẹ̀ Ìgbò, kí náà ń pomi mírin? Wọ́n dẹ̀ ní pé ilé Ìgbò mi báyìí o, ibẹ̀ làwọn tó ń sin, tó ń bọ omi ẹ̀sìn ti jáde.
Ti jáde wá.
Are you getting me? Now, Nílẹ̀ Ìgbò lénìí, odò kan wà ńbẹ̀, odò ńlá ni wọ́n pè ní.
Ìgbò tún yàtọ̀ sílẹ̀ Yíbò àbí?
Ó kàn dàbí kéèyàn pé Yorùbá Yorùbá bó bá ṣe wọ́n náà wọ́n bọ̀. Kókó ni pé kí ló ń jẹ́ Ìgbò lọ́dọ̀ tí wọ́n ń bí ṣáà tí ẹ̀ fìgbà kan jọ ní àṣepọ̀ rí?
Torí àwọn kan wà ní Oǹdó.
Tá a bá tọpinpin, àmọ́ bóyá aláṣepọ̀ yìí tàbí aláṣepọ̀ yìí. Ṣùgbọ́n tó èmi ṣe ń ṣàlàyé pé ibì kan wà ní ọgbà tó ń jẹ́ ilé Ìgbò, ó yẹ kí Yorùbá, káwọn èèyàn, àwọn ọ̀jọ̀gbọ́n kán wá síbẹ̀, kán wá ṣèwádìí pé kí ni ìtumọ̀ Ìgbò yìí. Ìkànnì ṣe kẹ́nìkan kan jókòó kó ní nǹkan kan ò ṣeé ṣe tàbí nǹkan kan ṣeé ṣe. O gbọ́dọ̀ kó tó gbà pé nǹkan yẹn kó ṣe tàbí ò ṣeé ṣe, o gbọ́dọ̀ tọpinpin. Ẹ gbọ́dọ̀ tọpinpin. Nílẹ̀ Ìgbò lẹ́nìí, odò kan wà ńbẹ̀ lọ́nà Ìbòyìn, odò ńlá ni wọ́n pè ní Ọ̀sìnmìrìn. Yes.
Lọ́nà Ẹ̀bọ̀yìn.
Bẹ́ẹ̀ lẹ́ bó wà nílẹ̀ Ìgbò, gbogbo yẹn kò sẹ́ni tí ò mọ̀. Odò kan dẹ̀ wà ń fẹ́ lè dènì náà pè ní Ẹ̀sìnmìrìn. So ó mì pé, can you see a similarity?
Àwọn kan mọ́ra.
Ó mì pé àwọn nǹkan ti tan mọ́ra wọn rí. Odò kan wà fẹ́ títí mo ní bẹ́ẹ̀ sọ, o lè máa lọ Iléṣà kó má gborí omi yẹn kọjá, bíríìjì wà lórí ẹ̀, Ẹ̀sìnmìrìn náà pè. Odò dẹ̀ wà nílẹ̀ Ìgbò tó ń jẹ́ Ọ̀sìnmìrìn. Omi Yorùbá dẹ̀ ní àmì Ìgbò ní mìrìn náà ń pe omi nífẹ̀ẹ́ mi báyìí. Torí lè gbò yẹn, ṣéǹbà kan wà lẹ́yìn wọ́n pè ní ilé ọ̀mìrìn. Ilé ọ̀mìrìn yẹn ni àwọn tó ní omi Ẹ̀sìnmìrìn yẹn wà. Ilé ọ̀mìrìn yẹn, abẹ́rẹ́ àwọn tó ní omi Ẹ̀sìnmìrìn yẹn ti jáde. Ẹ̀gbẹ́ ó fẹ̀gbẹ́kẹ̀gbẹ́ pẹ̀lú ilé Ìgbò ní nínú ààfin tá a wà yìí. So tífẹ̀ bá gbà pé ọ̀mìrìn omi ni, tí wò dẹ̀ ń pe omi ní mìrìn tẹ́lẹ̀ lódò tó ń jẹ́ Ọ̀sìnmìrìn, ibẹ̀ dẹ̀ ní ìlú odò tó ń jẹ́ Ẹ̀sìnmìrìn, ó yẹ kí ara fún wa pé ṣé kìí ṣe kó yá nǹkan kan ti pa wá pọ̀ rìṣà, ká wá bẹ̀rẹ̀ sí ìwádìí ẹ̀. Ìwádìí yẹn ló máa fi hàn bóyá Ifẹ̀ náà ti lọ o, Ifẹ̀ kan náà ti lè. Ìwádìí yẹn ló máa fi hàn. Kíkàn ṣe kéèyàn kan jókòó, tó bá ti jẹ àmàlà àti gbẹ̀gìrì tán, kó máa fi gita yín, kó ní nǹkan kan ò ṣeé ṣe, mọ́pọ̀lọ́ dání. Tọ́ba lẹ́nìkan bá sọ̀kan fún ẹ tó bá rọ ẹ lójú, lọ ṣèwádìí.
Ìkan tá a tún mọ̀ dáadáa ni pé ọjà Ìgbò wà ní.
Ọjà Ìgbò Mẹ́kùn ó wà, òun ọjà àkọ́kọ́.
Ọjà Ìjùgbò tó ń pè lọ́jà.
Ọjà Ìjìgbò Mẹ́kùn, wọ́n lè pè ní ọjà Ìjìgbò Mẹ́kùn, wọ́n lè pè ní ọjà Ìgbò Mẹ́kùn. Kò sí ẹni tó bá ń dífá dáadáa, ó máa sábà alábàápàdé Ìgbò Mẹ́kùn, Èjìgbò Mẹ́kùn dáadáa nù Ifá, lóríṣiríṣi ẹsẹ̀ Ifá. Ẹ mọ̀ nǹkan tó kó bá wa nílẹ̀ káàrọ̀ òjìrè, ara tó kó àyálò èdè ti pọ̀ jù, àyálò èdè ti pọ̀ jù, àti wípé àwọn òǹsọ̀tàn wa, ìwé táwọn òyìnbó kọ, wọ́n fi ń ṣe, wọ́n fi ń fìdí ìtàn wa múlẹ̀ ní wọ́n ń pè ní bí point of reference. Wọn kì í fi ifá, ẹsẹ̀ ifá, wọn fi Johnson, wọn kì í fi gbé ìtàn wa.
Samuel Kẹ́nẹ́kan Johnson.
Wọn fi ẹsẹ̀ ifá, ẹsẹ̀ ifá kan fi gbé ìtàn wa lẹ́yìn. Tó bá wà pé òkè ìlú kan wà tó ń jọyọ̀ o, àbí ah, Ifẹ̀ náà ti lọ, Ifẹ̀ kan náà ti lọ, ẹ má rí fà sí ìwé tó yìnbó kan kọ. Ẹ lọ sínú Ifá. Kí ni Ifá sọ ń pa bọ́yọ̀ ṣe dìde? Kí ni Ifá sọ ń pa Ọ̀rànmíyàn? Ṣé Ifá sọ̀rọ̀ ń pa Ọ̀rànmíyàn? Tó bá sọ̀rọ̀ ń pa, kí ló sọ ń pa Ọ̀rànmíyàn? Ìyẹn ti tó. Ìyẹn ní kẹ́ máa fi gbé ìtàn yín lẹ́yìn. Tó bá sọ̀rọ̀ ń pa Àjẹ̀bú, kí ni Ifá sọ ń pa Àjẹ̀bú, Ọbàntà, Ògbòrògàndá, gbé gbọ̀rọ̀wọ́? Kí ni tí wọ́n sọ? Ṣé Ifá sọ̀rọ̀ ń pa ẹ̀? Tí bá sọ̀rọ̀ ń pa ẹ̀, já lọ ohun tí Ifá sọ ń pa ẹ̀.
Àwọn agbègbè wo ni Ifá ní wọ́n rìnrìn àjò yẹn dé?
Ṣùgbọ́n àwọn òun ṣe yẹn nítorí òyìnbó bá ti kọ sáà la máa fi ṣe point of reference. Ara àwọn tó kó bá wa nílẹ̀ káàrọ̀ òjìrè yẹn, ó kó ó ti ba ó ti olóbàtàn wa jẹ́ gan gidi. Ìtàn, yes, it's dynamic, but ó wà straightforward. Ẹ lè sọ̀tàn bìkan kẹ́ ẹ sọ 20,000 years ago ló ṣẹlẹ̀, ẹ máa sì rápẹrẹ.
Béèyàn bá débi tí
Ẹ máa rápẹrẹ. Tí n bá sọ pé àwọn Àwórì o, Ifẹ̀ náà ti lọ o, tẹ́ ẹ bá lọ sínú ìtàn Ifẹ̀, ẹ gbọ́dọ̀ rí àwọn fact tó corroborate ẹ. Ẹ gbọ́dọ̀ bá pàdé, ẹ gbọ́dọ̀ bá pàdé, máa mú ẹ máa bá pàdé sáré. Tẹ́ bá sọ pé òkè o, Ghana yẹn o, láyé ìgbà t'Aláàfin wà láyé, ó rule dé Ghana, ó rule dé Togo, ó ṣeé ṣe. Ṣùgbọ́n tẹ́ bá délẹ̀ Togo, tẹ́ bá gba ìtàn wọn, ó gbọ́dọ̀ wà ń bẹ̀ náà. Tí ò bá ti sí ń bẹ̀, òfegè ni. Tí ò bá ti sí ń bẹ̀, òfegè ni. Tó bá ní òkè o, àwọn Ẹ̀gbá o, wọ́n ti rule Ifẹ̀ rí o, Aláké ti rule Ifẹ̀ rí, àbí ó wà nítan Aláké pé Aláké ti rule Ifẹ̀ rí.
Téèyàn bá dé Ifẹ̀, tó bá gba ìtàn Ifẹ̀, tó bá ti ń trace ẹ̀ lọ, ó máa kan ibì kan tó máa mẹ́nu bà ìgbà tí nígbà tí Aláké tó ń ṣèjọba nífẹ̀ẹ́, ó gbọ́dọ̀ wà ńbẹ̀. Tí ò bá ti sí ńbẹ̀, òfegè ni, òfegè lásán ni.
So ìyẹn ni káwọn èèyàn dì.
Ìyẹn ni àwọn èèyàn gbọ́dọ̀ máa tọpinpin.
Ìtàn tí ò bá ti farahàn nínú
ìtàn tá ẹ̀ tẹ́ sọ̀rọ̀ ń pa ẹ̀ àti inú Ifá, òfegè ni.
Tí ìrìn àjò Ọ̀rúnmìlà kò gbabẹ̀ kọjá, ọ̀rọ̀ ẹ̀ ò gbabẹ̀ kọjá, kò Yorùbá.
Ọ̀pọ̀ òfegè lọ́pọ̀lọpọ̀ wọn.
Ẹ ṣé gan.
Ifẹ̀ bí báyìí, a máa ń ṣèwádìí ìtàn gan, a dẹ̀ máa ń lọ sínú ẹsẹ̀ Ifá gan.
Ẹ kàn jókòó fẹ̀yìntì lórí ìwé.
Irọ́, àwa tí wọ́n gbé nífẹ̀ẹ́ mi báyìí, alákọ̀ọ́kọ́ ìtàn gan, àrọ́bá làbá. Nígbà bàbá mi sọ fún mi sìn, èmi á sọ fáwọn ọmọ tèmi.
Àròbá bàbá ìtàn sí.
Èmi á sọ fáwọn, èmi ti rọ́ fáwọn ọmọ tèmi pé ilé bí àlẹ́ tí wọ́n ń fẹ́ o, bí Ifẹ̀ sì jẹ́ ilé yìí o, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Ẹ tún mú ọ débẹ̀.
Àwọn ọmọ tèmi ti mọ̀, táwọn náà bá bímọ, ìkan nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì ni ìwádìí pé òkè o, lọ́dún ọdún tó ti pẹ́ sẹ́yìn o, kí ni wọ́n sọ ń pa Ifẹ̀ nílùú Ghana? Jẹ́ n ṣèwádìí ẹ̀ lọ. Kí ni wọ́n sọ ń pa Ifẹ̀ nílùú Songhai? Jẹ́ n wádìí ẹ̀ lọ. Kí ni wọ́n sọ ń pa Ifẹ̀ nílùú Arab? Jẹ́ n wádìí ẹ̀ lọ. Ìtọpinpin nìyẹn. Ẹlẹ́ẹ̀kẹta tó ṣe pàtàkì ni pé màá tọ̀ babaláwo lọ. Agboolé wa ń fẹ̀, kí ni odù tó gbogbo ìlú tí Ifẹ̀ dá? Ifẹ̀ dá gbogbo ìlú yẹn pẹ̀lú odù ni. Kò sí ìlú kan tí ò sódù Ifá tó dáa. Kò sí ìlú yẹn láyé.
Láwọn ìlú.
Àfàmọ́ tó wáyé pé ìlú ìbá ìlú 100 years ago, ìlú 200 years ago, but àwọn ìlú tó ti ṣe ní ayé ìgbà ìwáṣẹ̀, torí tí wọ́n fẹ́ lọ dàlù, wọ́n máa gbé Ifá janlẹ̀ yìí. Ifá ló máa wá ṣàlàyé bọ́n ṣe máa rìn. Ṣé gbogbo àlàyé bọ́n ṣe máa rìn yẹn, òun náà kójọ olódù yẹn, wọ́n á fún odù yẹn lórúkọ. So táwọn àwọn tó ń lọ tẹ̀lé yẹn, tó máa fẹ́, tó máa níṣòro, tó máa tọ́fá lọ, wọ́n á kí máa kọ́kọ́ wo odù àwọn náà. Ifá máa kọ́ tú odù wọn fún wọn, wọ́n á wo ìṣòro tó bá ní, wọ́n á sọ ọ̀nà àbáyọ fún wọn. Odù yẹn ló dàbí ìpọ̀nrí. Ó di eyín sìn. Odù yẹn ló dàbí ìpọ̀nrí.
Rí.
Kò sẹ́ni tí ò ní pọ̀nrí náà. Ṣé kò ó kálukú ló ní bọ́n ṣe bí náà? Ìbí ẹni náà pè ní pọ̀nrí èèyàn náà. Ẹni tó lè sọ pọ̀nrí ẹ̀ fún ẹ, òun lẹni tó bí ẹ. Kò sílùú kan ní gbogbo ilẹ̀ káàròjẹ, ní gbogbo àgbáńlá ayé, kò sílùú kan ṣoṣo tó lè sọ̀tàn Ifẹ̀. Ifẹ̀ ló lè sọ̀tàn gbogbo ìlú.
Torí kò ń lórí ìràn.
Ẹ Ifẹ̀, wọ́n ní dídá la dáfẹ̀, bíbù lábùkẹ̀gbá, bíbù lábùkọ̀yọ́, bíbù lábùkọ̀jẹ̀ṣà, bíbù lábùkẹ̀kìtì. Dídá la dáfẹ̀. Ta ló dáfẹ̀? Olódùmarè ló dáfẹ̀.
Ifẹ̀ ò dáyé.
Ó ti ẹ̀ So kò sí
Òye lágbó. Ifẹ̀ akànlú bẹ́bẹ́.
Gbogbo ìlú yòókù, they are products of the expansionist policy of Ifẹ̀. Ifẹ̀ ti wà, Ifẹ̀ ibi ò wà gbà, èrò ti pọ̀ jù. Sẹ́yìn fún tán pè láyé ńgbà yẹn, Ifẹ̀ ló gbà pé òun ni gbogbo ayé, torí wọn kàn sáà ń kó àwọn wà ní wọn mọ tó ń ṣẹlẹ̀ ní ẹ̀yìn òkun, wọn mọ tó ń ṣẹlẹ̀ ní ẹ̀yìn ọ̀sà, wọn mọ tó ń ṣẹlẹ̀ ní ẹ̀yìn odò Ọya. Ó di eyín sìn, wọ́n sáà ń pé ibi táwọn wà yìí, ibẹ̀ láyé bẹ̀rẹ̀ sí, ibẹ̀ ló dẹ̀ ti parí, ibẹ̀ ló parí sí. Ìgbà tí bí kún tó kún tán pátá, ah, ẹ wá, ó máa yẹ ká fẹ̀ sí. Kí la fẹ́ ṣe? Ọọ̀ni council came up with an expansionist policy pé a ní láti fẹ̀ sí o. Báwo la ṣe fẹ́ implement the policy? You must adopt a tool, instrument to implement a policy. What tool did they adopt? They adopted migration.
Bí wọ́n bá ti bímọ.
Ok o, nítorí wàá àti pọ̀ gan bí o, a gbọ́dọ̀ fọ́n káàkiri. Ifá, báwo ni ká ṣe? Ifá sọ ma pé agbáfàjìnlẹ̀ wọ́n á ní ẹ̀yìn báyìí tẹ́ kóra yín jọ yìí, ẹ máa lọ lápá ìlà oòrùn. Tẹ́ bá ti ń lọ o, tẹ́ bá ti kan odò kìíní, tẹ́ kọjá ẹ̀, tẹ́ kan odò kejì, tẹ́ kọjá orí odò kẹta, etí ibẹ̀ ní kẹ́ dúró sí. So the migration was adopted as the instrument of the expansionist policy of creation of the world by the Ifes. Ok, ẹ̀yin báyìí o, Ẹ máa lọ sí ìwọ̀ oòrùn. Tẹ́ bá ti ń lọ o, tẹ́ bá ti dé etí odò Ọya, agbègbè etí odò Ọya, tí ilẹ̀ bá ti ń yọ ẹṣin yín, ibẹ̀ ni kẹ́ ẹ dúró sí, ibẹ̀ ni wọ́n máa gbé.
Wọ́n á sì fi tó ṣẹlẹ̀ ńbẹ̀ sọ lórúkọ.
Wọ́n á dẹ̀ fi sọ lórúkọ. Ẹ̀yin ẹ máa lọ o, bẹ́ẹ̀ ṣe ń lọ yẹn o, tẹ́ bá ti débi tí ilẹ̀ tó kìtì sí, tó àsìn tó òkìtì tó ń tó kìtì bí òkè.
Òkìtì, òkè òkè.
Tílẹ̀ kìtì sí, ibẹ̀ ni kẹ́ ẹ dúró sí. Ẹ máa pè é ní Èkìtì, ilẹ̀ Èkìtì, ilẹ̀ tó kìtì.
Èkìtì nu.
Ó di eyín sìn.
Bá ti dé ẹ̀bá ọ̀dàn o.
Láti dé ẹ̀bá ọ̀dàn. So Ifẹ̀ máa, Ifá máa sọ fún ọmọ ṣe máa rìn. Ìyẹn náà máa gbé lọ. Tó bá ti wá dé, tó bá ti ń lò, tó bá ti wá rí àpẹẹrẹ nǹkan tí Ifá sọ fún wọn, wọ́n á ní ẹ́ àwọn àti rápẹẹrẹ ẹ̀já tó síbi o. Ìyẹn ló fi jẹ́ pé kò sí ìtàn ìlú kan tífẹ̀ ò lè sọ. Àwọn láti ní gbogbo fáàtì yẹn ní áká ìlú. Àwọn aláwọ̀ láti bí gbogbo kálukú. Bàbá mi ló mọ bó ṣe bí mi, èmi kọ́ mọ bó ṣe bí bí bàbá mi ṣe bí mi, bí ìyá mi ṣe bí mi. Bàbá mi àti ìyá mi mọ bó ṣe bí mi, èmi ò lè sọ bó ṣe bí mi. Kò sí yẹ, mi lè sọ bó ṣe bí bàbá mi. Bàbá tèmi àti ìyá mi ló lè sọ tó bá ń bá wọn ṣe bí mi. Bọ́rọ̀ Ifẹ̀ àti gbogbo àgbáláyé ṣe rí nìyẹn. Ifẹ̀ ló lè sọ báwọn ṣe bí gbogbo àwọn ìlú. Kò sẹ́ni tẹnu ẹ̀ gbà ní gbogbo ilẹ̀ káàrọ̀ jùlọ bọ́n ṣe dáfẹ̀, kò sí olú ẹ̀. Torí ìṣẹ̀dá Ifẹ̀ kò sójú ìlú kankan. Ìṣẹ̀dá gbogbo ìlú tó kù ló sojú Ifẹ̀, Ifẹ̀ ló dẹ̀ sí. Tọ́yìn Ifẹ̀ ni máa ń kọrin pé dídá la dálẹ̀ ẹ́ o, bíbù la bùkọ̀ yọ o, bíbù la bùkẹ̀ gbá o, á bulẹ̀ fún òkè ẹ̀yìn báyìí ẹ lọ dúró sí báyìí, ó yẹ ẹ̀yìn báyìí ẹ lọ dúró sí báyìí. Tó wọ́n pé ilẹ̀ Ifẹ̀ kan wà ń pè ní Ifẹ̀ Òyì, àti Ifẹ̀ Òdáyé, Ifẹ̀ àwọn tó kọ́kọ́ dáyé.
Wọ́n láwọn èèyàn ṣe èèyàn lásán tiwọn.
Bẹ́ẹ̀ ni, àwọn abàmì ẹ̀dá ni wọ́n. Ìkún omi dé, ó pa ayé alákọ̀ọ́kọ́ rẹ́. Báíbù náà fìdí ẹ̀ múlẹ̀, Kùránì náà fìdí ẹ̀ múlẹ̀ pé ìkún omi wà. Tó gbogbo wa la gbà pé ayé kan ti wà tó jẹ́ pé ìkún omi ló gbé lọ. Ìgbà tán dá kejì lẹ̀, àwọn tó yè nínú ìkún omi, àwọn tó yè nínú ìkún omi yẹn, Ẹni tó ṣáájú wọn gbà yẹn náà ń pè ní Lúwa.
lásìgbò yẹn. Lúwa.
Irúnmọlẹ̀ ni. Ó wà lára àwọn irúnmọlẹ̀, 400 irúnmọlẹ̀. Òun ló máa ń ṣe agbódegbà láàrin ọmọ adarí oorun àti Olódùmarè. Tọ́lọ́run bá fẹ́ ṣe nǹkan, òun ló máa bí prophet, òun ló máa rán pé lọ fáwọn yẹn kan bí báyìí, kan bí báyìí, máa ṣe nǹkan báyìí, ìjọba báyìí. Ó máa wá. Olódùmarè lóun máa ṣe nǹkan báyìí, ó lóun máa rọ̀jò, òjò yẹn máa pọ̀ o. Gbogbo kálukú kó dúró sílé o, ẹ má lọ sóko, ẹ má lọ yẹn, ṣó yẹ sìn.
Lúwa lórúkọ tiẹ̀ jẹ́.
Of course, Lúwa. Ìgbà tí ìkún omi yẹn dé, Lúwa yẹn lÓlódùmarè rán sí ọmọ adarí oorun pé lọ sọ fún wọn o, àṣejù wọn ti pọ̀ ju, máa fomi pa gbogbo wọn rẹ́ o. Àwọn tó máa yè làwọn tó bá gbọ́ràn sí ẹ lẹ́nu o. Kó wá lọ sí orí òkè Ọ̀ra, kó lọ kọ́ ọkọ̀ kan síbẹ̀. Ibẹ̀ ni kí àwọn tó bá yè yẹn, ibẹ̀ ni kó lọ kó wọn pamọ́ sí.
Ọ̀rànfẹ̀.
Orí òkè Ọ̀ra yẹ òkè yẹn sí wà. You know why tó ṣe ní kó lọ sórí òkè? So that water level ò ní lè dé Wọn ò ní lè parun tiwọn.
ibẹ̀.
À ń lóòótọ́ ńgbà tán bẹ̀rẹ̀, tójò yẹn bẹ̀rẹ̀, 40 ọjọ́ àti 40 òru lòjò yẹn fi rọ̀. Òjò tó bá fọjọ́ 3 rọ̀ náà sọ báà ní flood yẹn máa tó. Ká máa ṣe lè tó bá rọ̀ for 40 days, 40 nights, tí ò dáwọ́ dúró. So gbogbo agbègbè ní omi gbé lọ. Ẹnu àwọn tó gba Lúwa gbọ́ tó tẹ̀lé lọ sórí òkè Ọ̀ra nìkan ló yè. So ńgbà tí òjò yẹn lọlẹ̀, tómi ó wà.
Sápẹ̀rẹ̀ Ilé yẹn wà lórí òkè Ọ̀ra dòní.
Àpẹẹrẹ òkè yẹn wà, òkè Ọ̀ra wà mẹ́rin ó wà now. Ìgbà tán wá sísàlẹ̀, Lúwa yẹn ló lead wọn padà, wọ́n á bẹ̀rẹ̀ ìgbésí ayé tuntun. Sórí àwọn irúnmọlẹ̀ yẹn, lára àwọn tó wà láyé alákọ̀ọ́kọ́ yẹn, they reappeared because wọ́n pé spiritual being ni wọ́n. They reappeared. Àwọn adáyẹn nìkan ni ló perish finally. Now àwọn ọmọ yẹn, àwọn èèyàn tó yè yẹn, àwọn ló wá bẹ̀rẹ̀ Ifẹ̀ Òòyè Lágbò. Òòyè Lágbò simply means survivor. Òòyè Lágbò simply means survivor of the turbulence. Turbulence náà pè ní lásìkò.
Àwọn tí wọ́n yè nínú làásìgbò.
Lásìgbò. Wọ́n nífẹ̀ẹ́ Òòyè Lágbò. Sórí pé ó jọra àbí ò jọra? Tó bá kò sí bẹ́ẹ̀ sí máa sọ ẹ̀ẹ́rí traces pé kí ní ìfarawéra tó tọ́.
Ó dún bá làákàyè.
Ó dún Bá làákàyè mu. Ifẹ̀ Òòdáyé, Ifẹ̀ àwọn tọ́nà kọ́kọ́ dá. Ifẹ̀ Òòyè Lágbò, Ifẹ̀ àwọn tó yè ní làásìgbò omi, ìkún omi.
Led by who? Lúwa.
Lúwa.
Òun ti máa ń pè wọ́n ní ìyá wa, wọ́n ní ìyá wọn ní bàbá. The only person tó jẹ́ ìyá àti bàbá wọn ní Lúwa. Wọn ní àwa lọmọ tí Lúwa bí. Ẹlòmíì ẹ̀yìn mẹ́rin ló mọ̀ tó ọmọlúwàbí. Gbogbo àwọn tó máa ń pè àwọn ní ọmọlúwàbí, ọmọlúwàbí, bèèrè lọ́wọ́ pé kí ló jẹ́ ọmọlúwàbí. Ẹlòmíì ní àwọn ọmọ tí Noah bí. Noah kọ́, Noah kọ́, Noah ni. Kò sí nǹkan tó ń jẹ́ Noah. Lúwa ni ọmọ. Àwa lọmọ tí Lúwa bí. Lúwa ló kó wa yọ. Àwa lọmọ Lúwa, àwa lọmọ tí Lúwa bí, àwa lọmọ Lúwa bí. Ọmọlúwa bí lóde ọmọlúwàbí.
Ìwọ̀nba àwọn tí wọ́n sì jẹ́ onígbọràn sí ọ̀rọ̀ Olúwa.
Òun náà ṣe pé títí dè ní ọmọ tó bá gbọ́ràn, wọ́n máa ń pè ní ọmọlúwàbí. Bẹ́ẹ̀ bá bímọ mẹ́ta lè nìsín, bẹ́ẹ̀ ọ̀kan ló gbọ́ràn bẹ́ẹ̀, Ọmọlúwàbí lélẹ̀.
Ọmọlúwàbí.
Lúwa yẹn náà ń sọ o, kì í ṣe Nóà o.
Nígbà wá kò ní Ifẹ̀, Ifẹ̀.
So Ifẹ̀ òye yẹn, ó wá bẹ̀rẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí gbé. So after thousands of years, òun náà tún wá, ó ti wá gbogbo ẹ̀ wá ti wá kọ́, ó ti di, ó ti wá cosmopolitan, ó ti kú gan. Ó wà pé, ah, ó fẹ́ dàbí pé àgbè yìí ò fẹ́ gbà wá mọ́ o, kí ni ká ṣe? Ah, Ifá wa sọ fún mi pé territory yìí tóbi gan, omi awóyaya, omi oníyọ̀ ó wà. Omi màá tún sọ ìtàn kan tó máa sọ ohun tó bí orúkọ kan tó lè má gbọ́ rí. Àwọn ọmọ Ìjẹ̀ṣà gan ò mọ̀, èmi á sọ ń sìn tó yàn pé Ifẹ̀ mọ̀tàn gbogbo ìlú òní, àwọn náà ní mọ̀tàn fẹ̀. Ọwá Ọbọ̀kún Àtàkùnmọ̀sà tó ń jẹ́ yẹn, n tó bí ni mo fẹ́ sọ fún yẹn. Ibi yìí wọ́n gbé fàjẹrẹ Ifá ní ẹ ní territory tó tóbi gan, pé omi oníyọ̀ wà ní orí territory yìí. Omi oníyọ̀, ọmọ náà pẹ̀lú omi oníyọ̀.
Òkun ní.
Òhò yẹn túbọ̀ tó kun. Ibo la fẹ́ omi oníyọ̀? Ẹ má wọ̀, ẹ máa mọ̀ bẹ̀ láìpẹ́. Àìpẹ́ yẹn, Olódùmarè á fi àìsàn ṣe ojú Ọlọ́fin. Ó ti yẹn sìn, ó bá àìsàn mú n tán pè ní cataract lẹ́nu. Kì í ṣe pójú ẹ̀ fọ́. Àwọn ènìyàn ní ojú ọ̀rọ̀ ojú Odùduwà fọ́, ojú ẹ̀ ò fọ́, ó ń wò báyìí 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 báyìí.
Kò ríran.
Cataract.
Kò ríran dáadáa.
Wọ́n ní kí ní bẹ́ẹ̀ bí fọ́? Wọ́n ní kí Ifá wọ́n gbé fàtìyẹ. Ifá ní pé kán lọ wá omi oníyọ̀ wá, omi oníyọ̀. Gbogbo wọn á pariwo láàrin pé níbo làwọn fẹ́ rí omi oníyọ̀? Àwọn wá ní ó wà, ó ọ̀nà ló jìn, ṣùgbọ́n wà. Ẹ bá fẹ́ lọ o, ẹ máa rú lágbára o, torí ọ̀nà tó jìn gan-an ni, kó má bàa kú sọ́nà. Ajíbógun kọjá lọ nínú ọgbà yìí náà ni o. Wọ́n wá pé Níbí náà ni.
Lágbègbè ibi àwà yìí. Nígbà náà.
Ibí náà ni ààfin Oòduà, ibí náà ni. Ṣé bí mo sọ pé ìyẹ̀wò Oòduà níbi tó ń pè lẹ́gbọ̀ọ́ yẹn.
Bẹ́ẹ̀, ilé ògbò.
Wọ́n wá rí pé, ah, ọmọdé yìí, ọwá ń tiẹ̀, ọwá ń tiẹ̀, ṣé wàá lọ bu omi oníyọ̀ fún bàbá yín? Ọwá ló di ọwá. Ọmọ yìí, ọwá ń tiẹ̀, wọ́n wá lọ bu omi náà, wọ́n ro lágbára, gbogbo tó yẹ kán ṣe fún wọn ṣe, ó lọ. Ó pẹ́ o, ìrìn àjò kì í ṣe ìrìn àjò ọdún kan o, ó lọ, ó pẹ́.
Ọ̀pọ̀lọpọ̀ ọdún.
Máa gbọ́ o, mo sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan, mo ní tẹ bá sọ̀tàn tó ti pẹ́ lénìí náà, ẹ sì máa rí traces ẹ̀. Níbo ló dé? Ó wá omi yẹn lọ sí ibi tó ń pè lẹ́kọ̀ọ́ lénìí. Omi òkun ló ń wá wà bí. Nígbà tó débẹ̀, wọ́n dẹ̀ ti sọ fún pé tó bá ti ló máa kọ́ ẹni trouble tó bá rí ní tó máa lò tàbí kọjá àbẹ̀, wọ́n ti fún un. Ó kọ́kọ́ sọ̀rọ̀ pé tó bá dé Èkó, wà á kọ́kọ́ rómi ọ̀sà. After omi ọ̀sà ni òkun wà, àbí? Ó débi ọ̀sà, ó kọjá ẹ̀, ó lọ bu omi òkun. Ṣùgbọ́n káwọn aráalé lè mọ̀ pé yàtọ̀ fún òkun, òun tún ti discover ọ̀sà. Ọwá ló discover both the sea and the lagoon. Ọwá ló discover ẹ̀. Ó wá bu omi òkun sọ́tọ̀, ó bu ọ̀sà tó sọ́tọ̀.
Sọ́tọ̀.
Gbà tó padà wálé, ó wá ní àìwá yẹn, òkun tẹ́ ní kí n lọ bù wá rèé o, ṣùgbọ́n mo ti tí bí òkun, mo ti mọ ọ̀sà. Ọ̀nà tí wọ́n pè ní Ọwá Ọbọ̀kún Àtàkùnmọ̀sà. Ọ̀nà tí wọ́n pè Ọwá ní Ọwá Ọbọ̀kún.
Àti Àkún.
Ọmọdé Ọwá ìwá tó lọ bu òkun wá, tó wá ti ibi òkun mọ́ ọ̀sà.
Ọ̀sà. Àti bí òkun àti òkun mọ̀sà.
Mọ̀sà, ìtumọ̀ Ọwá Àtàkùnmọ̀sà yẹn.
Òkun ló wá lọ.
Òkun ló wá lọ, ó wá tún bu ọ̀sà bọ̀.
Mọ̀sà.
Dó wọn nídìí ọ̀sà ńgbà yẹn, ṣùgbọ́n wọn mọ̀ bù wá fún àpẹẹrẹ pé kán lè mọ̀ pé òun rí ọ̀sà.
Pé yàtọ̀ sókun o, ìkan tó wà tí ń jọ́sà.
Bọ́n ṣe bless ẹ̀ ni pé, ah ah, ìwọ ọmọ yẹn akíkanjú mà ní ẹ o.
Ọwá ó bu òkun wá.
Bọ́n ṣe wọn lẹ̀ fún ni pé sáà máa múlẹ̀ lọ́ntì ẹ̀.
Òkun rẹ̀ mi.
Ó ti ẹ̀ ń sìn. So ṣe ti rí báyẹn, ṣe pé òkè tẹ́ bá wá dẹ́kọ̀ọ́ lé ní, ǹjẹ́ bí kan wà lẹ́kọ̀ọ́ tó ń jẹ́ ẹnu Ọwá àbí òsì?
Ẹnu Ọwá.
Lẹ́kọ̀ọ́ Ìdúmọ̀tà só wà mí àbí òsì?
Ó wà ńbẹ̀.
Àwọn tó mèkó dáadáa ó ti.
Ó wà, ẹnu Ọwá wà lẹ́kọ̀ọ́. Ẹ́ ó wà.
Ẹnu Ọwá wà lẹ́kọ̀ọ́.
Ẹ́ẹ̀, wọ́n dẹ̀ ní Ọwá lọ láti bí àlẹ́ ó sábà kọ́ pàgọ́ síbì kan.
Bẹ́ẹ̀ ni.
Ó dúró fún bẹ́ẹ̀ bí 6 months kó tó máa padà bọ̀ nílé náà. Ibi tó pàgọ́ sí nìyẹn. Bí o ṣe ṣe ibi tó wà, ẹ lọ ṣèwádìí ẹ pé kí ló fa ẹnu Ọwá yìí. Ẹnu Ọwá wà lẹ́kọ̀ọ́ náà.
Ṣùgbọ́n ẹnu wa náà wà ní Ifẹ̀ yìí náà.
Ah, ó náà mo sọ fún ẹ pé ibi tó ti pe Ọwá, ọmọdé Ọwá mo ló ń kọjá lọ lẹ́nu bẹ́ẹ̀.
Bí ní ẹrun wá, ẹrun wá.
Ifẹ̀, ẹrun ní Ifẹ̀ máa ń pe ẹnu, ẹrun Ifẹ̀ máa ń pe ẹnu lọ́nà máa ń pè ní ẹrun wá.
Ẹnu wa náà wà ní Iléṣà.
Bọ̀ kí ló fa ẹnu Ọwá bí ni pé ibi tó ti pe ọmọ yẹn wá, ọmọ ọba tó ń kàn kọjá lọ, tó ń ṣe fàájì lọ ti ẹ̀ ni náà wá pè àwọn bàbá yẹn wá pè pé, ah, ọmọ yìí wá, ọmọ yìí wá, ọmọ yìí Ọwá ń bí ló ń jẹ́ Ọwá. Ọwá òun sọrúkọ ẹ̀, Ajíbógun lórúkọ ẹ̀. Ọmọ Odùduwà ni, ìkan náà àwọn ọmọ ọba ń bí ni Ajíbógun wá ń bí, wá lọ bu omi oníyọ̀ wá fún bàbá yẹn, wá lọ bu omi oníyọ̀ wá yẹn. Ibo náà ti pè, ibẹ̀ náà ti pè ẹnu bèrú yẹn torí náà ti máa ń pè bẹ́ẹ̀ ní ẹnu Ọwá, ẹnu náà ti pè Ọwá. Nígbà tó dẹ̀ dé náà, ibẹ̀ náà ti ṣayẹyẹ fún, ibẹ̀ náà ti lọ pàdé ẹ̀ lọ́nà pé ọmọ àti wọn lọ lùlù pàdé ẹ̀, ibẹ̀ náà pè ní ẹnu ibẹ̀, ìdí ibẹ̀ fi jẹ́ ẹnu Ọwá dọ̀la ni. Ìgbà tó dẹ̀ lọ Ìjẹ̀ṣà náà, ibi tó dé sí òun náà ni wọ́n tún pè ní ẹnu Ọwá dọ̀la. Ibi tó dé sí lẹ́kọ̀ọ́ náà pè ní ẹnu Ọwá. So pé What can be more empirical than this?
Ọ̀túnba.
What can be more empirical?
Ẹ ṣe ó pọ̀.
So
Bọ̀ ó dà pé wọ́n ní bàbá ẹ̀ ti kú kó tó dé nígbà tó máa fi bomi yẹn dé.
Irọ́ ni, irọ́ ni, àní kì í ṣe ojú àwọn Oòduà ò fọ́sẹ̀. Like I said earlier, gbogbo alágbàáyé, all of us in this world, we are 7 point something billion population. We used to be less than 100 people.
Nígbà kan.
Yes, nígbà ìwáṣẹ̀. The entire seven point something billion population we have in the world today, no more, used to be of 10 people, which means that it used to be of just a man and a woman. Nobody, of course, empirically will give an account of that, but that's the reality. Okay? Now, take for instance, right behind, okay.
Once there is flood, there's always destruction. And for that, once the second dynasty ended, now came to the third dynasty. But the third dynasty, Eledumare has sent three emissaries to reshape the earth, to restructure the earth, and to reorganize the earth. We call them Oba Jomi Jomi, Oba Jegi Jegi, and Oba Jeko Jeyo. They came, they did all the destruction and everything. They now went back to Eledumare. We want to stay on earth. Can you give us the privilege, the power to dissolve into every normal human being's life? Eledumare gave them the power. So these three hemispheres dissolve into our system. For all of us that are here, the three hemispheres lives within us. If you wake up in the morning, peradventure you are chewing stick or you are using toothbrush, you are experiencing Oba Jegi Jegi. And that's why Oba Jegi Jegi is so important that if you did not brush your teeth for days, your mouth will smell, will chase people away from you. If no matter how, in the morning you must use water. It's either you use water to bathe, to cook, or to do anything. Once you use water for anything, you're experiencing Oba Jomi Jomi. So no matter how in a day, it's only when you are fasting. Even if you are fasting, you break your fast. Once you break your fast, and whether you take food, your food will have element of salt and element of oil, then you experience Oba Jepo Jeyo. So these three hemispheres now form the third dynasty now called Ife Akolubebe. Akolubebe in Yoruba means give what belongs to Caesar, Caesar gives what. Now Akolubebe brought about what called boundaries. Oduduwa now became the first Ooni of the third dynasty. So now from here, we now have the Oonis that have been installed before now. Oduduwa started the first Ooni of the third dynasty. From Oduduwa came Osangangan Obamakin. From Osangangan Obamakin came Ogun. You find it there. From Ogun came Obalufon Ogbogbode that I showed you the other time. So Obalufon Ogbogbode gave back to Obalufon Alayemore. Obalufon Alayemore established some kingdoms. You find what we find in, we have people From Alayimore in Ido Osun, they're under Alayimore. You find it in Efon Alaye.
Yes, sir.
So from here, fast forward comes to Ọ̀rànmíyàn. Ọ̀rànmíyàn, before Ọ̀rànmíyàn became Ọọ̀ni, Ọ̀rànmíyàn is a direct descendant of Oduduwa. Ọ̀rànmíyàn left Ife, established Benin City. When he established Benin City, now had to put somebody in Benin City. He left, went to Oyo. Ọ̀rànmíyàn established Oyo. When he got to Oyo, after he had established Oyo, he now got the message that the stool of Ooni is vacant. Now came back to become Ooni. So Ọ̀rànmíyàn is the only person in the Yoruba history that had the taste of becoming kings, powerful king in three empires: Benin, Oyo, and Ife.
Oyo, Ife. Wow.
So from Ọ̀rànmíyàn, now all this now get Now, Ayé ti sẹ́.
Ayé ti sẹ́.
You see, some of us, we use this slang, Ó ti sẹ́, ó ti sẹ́, ó ti sẹ́, meaning the whole thing is ready, everything is fine.
Yes, sir.
Ayé ti sẹ́. When Ayé ti sẹ́ came, when Ọ̀rànmíyàn left, when Ayé ti sẹ́ came, the whole world be like, the troubles, trauma. But when he came, he used his own wisdom to have everything now under control. And I said, Ayé ti sẹ́, everything is under control.
Settle.
Now, of all these Ọọ̀ni, only one of them is a female, and this is Luwo. They call her Luwo Gbagida. Luwo Gbagida. During her reign, she's a powerful woman, very rich, very, very pretty. So this woman started what we call ceramics, tiles, and red carpet. Luwo Gbagida would not walk on the bare floor. She doesn't walk on the bare floor. If she wants to walk, they have to put some part, they call them ceramics, we call them apadi. We put it on the floor.
Apadi. Yes,
So she will step that to go to wherever she's going and she come back. And Luwo Gbagida started the business of what we call hospitality business. We welcome people to our place, help them. She got married to the family of Obalorun. And Luwo Gbagida, the son of Luwo Gbagida, Iwo, the son of Luwo, founded Iwo.
Iwo.
So that is why Iwo is linked directly To Ife.
Ife.
So nobody wants to be installed as Oba in Iwo will come to Ife, to come to the family house to do some certain rituals and libations. Now, after all this, let me now fast forward to come here. Derin Ologbela and Obarigba, they both contested, but this man won. So then he left Ife. When he left Ife, he went to Okegbo. At Okegbo, when he got to Okegbo, he now got the message that Obarigba left. But as at that time, when he got to Okegbo, he had become a king in Okegbo. When he was now told that, okay, there's a vacant stool in Ife, now told the people that came down, "I don't want to leave my people alone in Okegbo. If you will give me the privilege for me to be king in Okegbo, and as well I will be Ooni in Ife." But because of the fact that they believe it's a powerful person, they gave him the privilege. So at that time, it was the Ooni of Ife supervising Okegbo. Now, of all these Ooni, you cannot see them. Oh, you can only see them once in a year. And the time you can see them is during Olojo. You can only see them once in a year, and it's during Olojo. But this man, Adelekan Olubuse, in 1903, there were crises between the Ijebus and Epe, the Remos. The Western governor there now discovered that, "Ah, how do we settle this crisis? Who can we meet?" He has spoken to all the royal fathers around. They said, "There's one person who will give you the facts about these two brothers fighting, and that person is Ooni." Okay, how do we see Ooni? Ah, you can't see Ooni. You can only see Ooni in September during Olojo. And September is over. It is next September before you can. So that we can't wait. So if you have to wait the next September, that means these two communities would have gone and things would have gone bad. He came. When he came to Ife and spoke with the chiefs to please beckon on Ooni, I said, so Ooni, I said, "Okay, I can't take any decision. They have to meet Agbonmiregun, which is Ifa."
I want to make a journey outside Ife, which is going to be the first journey of Ooni outside Ife. What do we do? They make consultation to Ifa, and Ifa said, "Okay, you can go, but all the rivers that you will cross, they must make rituals to all the rivers." So when all these things have been done, he left. While he was leaving, all other Obas within that route left their throne to stay at the entrance of their community as a mark of respect for Ooni. They did not go back to their throne until Ooni got back to Ife. And they have the message that, oh, Ooni is back to Ife. So, and that this man, Ooni Adeneko Olubuse, now gave the privilege to all other Oonis now to have the privilege of going out, people seeing them. If not for this Adeneko, There will be no liberation.
Liberation. Yes, sir.
Thank you very much. Now came Adekola. From Adekola came Ademiluyi Ajagunla Wariko. Ademiluyi is powerful as well. He reigned from 1910 to 1930. So from here now came Oba Sir Adesoji Aderemi. Of all the Oonis I have mentioned, Oba Sir Adesoji Aderemi is the most lettered, the most educated, and is powerful and as well a politician. So he used his political power and his wisdom as Oba. Now, he brought about what we have, Obafemi Awolowo University, the Cocoa House and stuff like that we have. He used his power in line with Obafemi Awolowo, all these people working together. He is the one who formed the traditional council that we have now. That, okay, for all of us traditional rulers, we must have a council that will work together so that we can be able to praise for our needs and stuff like that. He did that. From here now came Ooni Okunade Sijuade. Ooni Adesoji Aderemi ascended the throne in 1930 to 1980. He spent 50 years. So now came Ooni Okunade Sijuade. Ooni Okunade Sijuade from 1980 to 2015. Now came the present Ooni, Ooni Adeyeye Enitan Ogunwusi Ojaja the second. Ooni, ẹ jẹ́ sọ kábíyèsí. Now, Ooni Ojaja the second was installed 7th December 2015 and happens to be a Monday. And in the Yoruba methodology and the Yoruba traditional history, Monday is referred to as Ọjọ́ Ajé, a day of commercial and a day of commerce. So Kábíyèsí was installed on that. And now, before now, the white people came, they studied everything with the blacks. They modified it and sold it back to the black people. Every system you see them use today, they were own system. They modified it and sold it to the black. If you look at when the Pope died, during the burial of the Pope, you see some things that look more or less like rituals in our own area. But they thought they use it in that way. They did not call it rituals, they call it rites.
Yes, sir.
So you know, the white man would always give you English that will make you look at your things, Feel inferior.
inferior.
Things we call rituals, they call it rites.
Right.
If for us here, if we have to slaughter around something else, they call it ritual. But in their own, they call it rites. Now, for them, their system that they came here, they adopted our system, modified our system, and sold it to us back. In Yoruba culture, Yoruba has a way. We have what we call bicameral legislature. And we operated that the same thing in Nigeria. We have the House of Senate and the House of Rep.
Yes, sir.
Supporting the president. And now this is what we have here. Here stands to be, here is for the Ooni. Now, here is for the Ooni as the president. What we have here is the House of Senate, from the Senate president down to, and what we have here is House of Rep, from the speaker down. This, what you see here, is called Adé Àrè, the sacred crown. Adé Àrè is the crown Ooni will wear on Olojo, and this crown is worn once in a year, and it's during Olojo. This crown is being designed by God, nobody that designed it. But every features you have on this crown has a meaning. What you have here is called Shuti in Yoruba land. Akọ̀yìnsí ò gbọ́ ṣùtì, orí ẹlẹ́gàn ló bàjẹ́. So once Kábíyèsí wears this and you are at the back of Kábíyèsí, don't say anything negative to him. Immediately, if you say anything negative, that thing will happen to you immediately. It's an instantaneous reaction.
Back to sender.
Back to sender. Now, what we have here, Some people will call it four cardinal points, but it's not four cardinal points. We call it four ways of life. The four cardinal points say the north, east, west. No, no, no. But what we have is four ways of life, and it is normal for every human being to go through the four ways of life. One, land. Two, water. Three, fire. Four, air. All these things, for all of us, no matter how strong you are, you walk on the land. And if at the end of the day, the land will still consume that person. Water. We use water for every day-to-day activity of our life. Fire. Fire can be in different forms. It can be turned into electricity or whatever. So what you have here as fire, it can illuminate this place. As far as fire can be useful, can as well be destructive.
Yes, sir.
And now comes what we call air. We breathe in air. So air is normal, it's good for us. As far as air is as well good for us, when air becomes so strong, it becomes storm and could destroy the whole thing and could become like something like volcano, a tsunami or stuff like that. So from these features and what you have here. So what you have here is called Ikode. Ikode is just symbolic in the sense that if you want to be a recognized chief in Yoruba land, if you have been honored as a chief and without Ikode attached to whatever that is given to you, that means you are not yet a chief. You could be a ceremonial chief. It's important. So after this now, like I said, we have the House of Rep. House of Senate is headed by here is by Obalufe. From Obalufe, you have it Ejio. From Ejio, you have Obalorun. From Obalorun, you have Jagunsin. All these things are here. These people here, they are Obas in their own quarters. So these people, in case of if anyone, I don't pray now, if anyone should die, the family that owns this thing would have to bring their representative to come and be the next person to be. But these people here, they are under the prerogative order of His Imperial Majesty. Kabiyesi can select who and who to be here. So, and it's a system of politics, which politics is a game of number. You have 8 here, 8 here. If the Ooni is to take a decision, would invite the 16 of them. And that is why you hear ilẹ̀kùn mẹ́rìndínlógún lónífẹ̀ẹ́ tì wọ́n á ti ẹ̀jọ́ inú ẹ̀jọ́ òde. Àgbààgbà mẹ́rìndínlógún tó ń bólúfẹ̀ẹ́ gbìmọ̀ràn. Eight to the right, eight to the left. So if these people, if they want to discuss something and has to go into voting, these people will vote, these people will vote. So the majority will count the vote. And these people would have to vote in line with the Ooni because they know they have Yes.
He chose them.
So already he has eight on the right. So this side is now left to whoever that is. So now that is a system of politics, and that's exactly the way it happens within Ife.
Yes, sir.
So Ife has always been the creation of the world, the source of the black people, and the source of our race, and the source of our entitlement, the source of our education, and the source of our belief. So if there are questions, I think I'll be ready to answer before I take you to where you sit.
So we were told that this crown
50 kg. Yes, very correct.
50 kg.
Yes, 50 kg. On Olojo Day, that is why you find if you come around Olojo Day, you will see hunters shooting guns to the sky. The more they shoot the gun, the lighter this crown will be. So that is why you find hunters around. But once the hunters are not around, it's going to overwhelm the Kabiyesi. And even if you see Kabiyesi, if you have watched Kabiyesi move, it cannot move freely. It has to have people who guide him because this thing is 50 kg, like the heavy of a cement. So somebody carrying a bag of a cement, walking for like 1 hour.
Wow.
You know, it's not. Àtàrí àjànàkú kì í ṣẹrù ọmọ kékeré.
That means we, the hunter, we are the original sons and daughter of the palace.
Of course, like I said, Ogun is the pathfinder, and Ogun has once been Ooni now. So, and you know who Ogun is. For everything that we do, for everything that we do, even to get money, it's Ogun. So hunters are part, integral part of whatever that you're doing in the palace.
Thank you very much, sir, for this eloquent narration.
You're welcome, No, that's my oga.
Yeah, we have come here to learn.
Oh, yeah, my boy, that's my oga. He only gave me the
The feather is from what kind of animal?
Okay, all right.
The feather is from what kind of bird?
Wọ́n ní ibi ẹ̀yẹ yẹn pé ara ẹran ló ti wá.
Ẹ àwọn ní ẹyẹ igún.
Wọ́n gbọ́ Yorùbá.
Okay, eagle, eagle, eagle.
Eagle, okay.
Yes. Ṣé ibẹ̀ náà lẹ́kẹ̀ẹ́. So now, it will take you to your own special seat.
Thank you, sir. Thank you, sir.
Everybody, you have to follow him. So it's the torchlight, so we follow him.
Thank you very much.
Ewé ń jẹ́, egbò ń jẹ́, ìṣẹ̀ṣe ń bẹ síbẹ̀ gidigidi.
Ewé ń jẹ́, egbò ń jẹ́. Àwọn tọ́lọ́run fi ránṣẹ́ wá síbẹ̀. Lóòótọ́ wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ tọ́lọ́run ọba ni. Ẹ wá wá àwọn tọ́lọ́run fi àṣírí ewé àtegbò lé lọ́wọ́. OEA herbs and shrub spices ni wọ́n ń jẹ́. Ilé-iṣẹ́ tó fìlànà ìgbàlódé ṣàgbékalẹ̀ ògùn ìbílẹ̀ tí yóò dùn lò fún gbogbo èèyàn láti ṣètọ́jú onírúurú àìsàn àtàrùn tí ń bá ní ìjà lágọ̀ọ́ ara. Ọ̀gọ̀rọ̀ èèyàn tó ń sunkún dọ́dọ̀ wọn ló ń rẹ̀rìn ayọ̀ dúpẹ́ báyìí o. OEA herbs and shrub spices ni yóò fi wí àtegbò ṣètọ́jú àìsàn jẹjẹrẹ tá a mọ̀ sí cancer, ìtọ̀ ṣúgà, diabetes, hepatitis, àìsàn ẹ̀jẹ̀ ríru tá a mọ̀ sí hypertension, àìsàn rọpárọsẹ̀ tí ń dáni gúnlẹ̀ tá a mọ̀ sí stroke. Obìnrin tí ń sunkún lórí àìrọ́mọbí, lójú ẹnu ọ̀rọ̀ rẹ̀ ti dayọ̀. Tó bá ti délé iṣẹ́ wa, ọmọkùnrin tàtọ̀ rẹ̀ ti lẹ̀ tí ò lè dọmọ, ìwọ ọlọ́mọkùnrin tó lè tàtẹ̀kọlẹ̀ múnú olólùfẹ́ rẹ̀ dùn. OEA herbs and shrub spices, olú ilé iṣẹ́ wa wà níjẹ̀bú Òde, ìpínlẹ̀ Ògùn, látúwà káàkiri àwọn orílẹ̀-èdè míì lágbàáyé. Ẹ máa pe 09150491169. OEA herbs and shrub spices. Ọlọ́run ló ń fún wa ṣe.
Dúpẹ́ jọ, ó yá dúpẹ́ jọ.
Ọpẹ́, ọpẹ́ la mú wá o. Ọpẹ́, ọpẹ́ la mú wá. Ọpẹ́ o, ọpẹ́, ọpẹ́, ọpẹ́ la mú wá. Àwa dúpẹ́ fọba tó dá wa sí. Ọpẹ́, ọpẹ́ la mú wá. Ọpẹ́, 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 ọpẹ́ ìyìn, ọpẹ́, ọpẹ́ ògo, ọpẹ́, ọpẹ́ la mú wá o.
Ọba láyé lọ́run o, ìwọ nìkan ṣá lọ́pẹ́ yẹ o.
Ọpẹ́, ọpẹ́ la mú wá.
Olóore mi o, aláàánú mi o, mo wá dúpẹ́ oore rẹ.
Ọpẹ́, ọpẹ́ la mú wá. Máàkì o, máàkì o, máàkì o, máàkì.
January, February, March, Jamaki.
April, May, June, máàkì o.
July, August, September àti kí.
October, November, December, káfíńtò. Máàkì o, máàkì o, máàkì o, máàkì.
Ọ̀rẹ́ bó bá ṣe pọ̀n mọ́ ló ká, bó jẹ́jà tàbí tọ́kì. Bọ́dún tuntun bá wọlé, a ò ní ṣe tàwa lọ́gbẹ̀ wọn.
Àní bó bá ṣe pọ̀nmọ́ ló ká, bó bá ṣe pọ̀nmọ́ ló ká, bó jẹ́jà tàbí tí ń kó, bọ́dún tuntun bá wọlé ká má ṣe tàwa lórí àìsàn o.
Ẹni nòdò tó ńlá ṣúgà jẹ̀dí ló máa pa. Daddy, mummy, brother, sisters, máa ronú mọ́. Àní bó ní kòrò ọ̀la máa dùn, máa ronú mọ́. Bó ní kòrò ọ̀la máa dùn, máa kí o máa kí.
TV.